Ló ṣẹlẹ̀?
Ẹ̀mí mímọ́, ẹ̀mí Ọlọ́run alààyè. Ọlọ́run yìí, sìgá rèé lọ́wọ́ Sista Cecilia, sìgá lọ́wọ́ sìgá létí, ayérayé Ọlọ́run ìṣẹ́gun.
Ọlọ́run fẹ́ jẹ́ kó o ṣègbélé nìní. Ọlọ́run bá gbọ́, ó máa ṣègbélé ní.
Ègbé kìí ṣe ti ọmọ Ọlọ́run.
Níyẹn ìwọ náà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ló ṣe nígbàgbọ́ ní Ọlọ́run tó àbí?
Bẹ́ẹ̀ni.
Pé ò ní ṣègbélé ní.
Ọlọ́run á lò mí fún yín dé pé gbogbo kìíní àkọlọ̀ yín ó yẹ gbọ́n sílábà sẹ́tẹ̀lé àbá.
Ẹ̀mí mọ́tò gbójúlé tó fi gbóúnjẹ lẹ́nu mi yẹn, ó máa kó yàbẹ́ lẹ́rìn. Gbogbo ẹ̀mí sọ́bọ̀sọ̀bọ̀ tó ń tẹ̀ láàmú yẹn, ó máa kó yàbẹ́ lẹ́rìn. Orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, bàbá wa ayérayé, ọba ìdíbàjẹ́, ọba ìkú, adúpẹ́, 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 aláyà yìí lógun. Olúwa gbọ́ ọpẹ́ wa, Olúwa gbà yín wá. Ìyá yóò pa àwọn àlejò, wọ́n sì fìbẹ̀rù gbójó jáde níbi kọ́lọ́fín wọn gbogbo. Ǹjẹ́ tó bá wá rí bẹ̀, gbogbo ẹ̀mí burúkú tó wà nínú ilé ìjọsìn, ẹ gbóhùn Olúwa, ẹ jáde, ẹ jáde,